Ṣe wá rí ó tiẹ̀ wá tójú sí mi báyìí.
What?
Ṣé o sọ pé bàbá yìí á ṣe dáadáa báyìí?
Mi ò mọ̀ pé ìwọ náà wò bẹ́ẹ̀ o. Torí kó má jẹ́ pé a tún fi ọdún wí ọdún ní báyìí o.
Nani?
Ní ìgbà ayé Buhari gan tí gbogbo wa ṣì ń sọ wípé kò bójúmu, kò dáa tó. Ìgbà yẹn tún fẹ́ẹ́ better ju eléyìí lọ o. Ní ìgbà yẹn mo mọ̀ bí ikùn mi ṣe rí. Ṣùgbọ́n bá ipò olúwa ẹ̀ ló ti papọ̀ bí ẹni tó ń jòbí. Ẹni tó ń jòbí gan ipò ọ̀pápọ̀ tó lè tí mò ń kojú àti yóò jẹ ẹ̀mẹ́ta lóòjọ́ ẹ̀ẹ̀kan gan báyà ti yọ wọn ni.
Make I fit go London.
Àrùn ni mí.
Bàbá, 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 ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá.
Good evening o.
Good evening, sir. Bọ́lẹ̀ tí ráṣọ tẹ̀ wọ̀ ẹ́.
Ọmọ mi ti bẹ ní Amẹ́ríkà, òun ló kọ ránṣẹ́ sí mi.
Òun ló kó ránṣẹ́ sí yín.
Òun ló kọ ránṣẹ́ sí mi.
Olóko kámú aṣọ sójà ránṣẹ́ sí
Aṣọ sójà ránṣẹ́ sí yín.
Mo gbé aṣọ sójà kẹ̀.
Tí ò bá ń ṣe pé ẹ jẹ́ bàbá àgbàlagbà ni. Bàbá kọ́kọ́ ní kọ́.
Bàbá, padà lọ bá ẹ lọ.
Ó yẹ padà sílé.
Bàbá, padà lọ bá.
Sorry, sir.
Ẹ padà sílé kẹ́ lọ bọ́ aṣọ.
Attention, sir.
Ẹ bá lọ bá
Ẹ má bínú.
Ẹ wá, ẹ wá.
Ẹ wá, ẹ wá, bàbá, ẹ wá, ẹ wá, ẹ wá.
Ẹ wá.
Ẹ̀rù yín ló bà mí.
Frank ni. Frank ni.
Frank ni.
Frank ni.
Ayé mi o.
What?
Ayé.
Frank ni.
Lè wá gbàgbàlagbà yìí lẹ̀.
Àwàdà ni.
Kò ní dáa fún yín.
Nani?
Bàbá o.